Bàbá ẹ dá mi lóhùn, ọjọ́ ti lọ náà. Ah.
Má bínú.
Bàbá, èló lẹ fún?
Iye tá a jọ sọ náà ni.
Ọlọ́run tí ìsìn ẹ̀gbẹ́ lálẹ́ báyìí. 500 lẹ fún mi bàbá. Lẹ́ni kí n mọ ìyàwó onúgbó, ìyàwó onúgbó. Ọjọ́ ti lọ, wọ́n ti ti géètì nílé wa báyìí náà. Ẹ̀yin ẹ̀ wo inú ojú kan ti fọ́.
Bàbá ọkọ mi.
Ẹ mọ́ bẹ̀mí lẹ́bẹ̀ yà jẹ́, ẹ mọ́ bẹ̀mí lẹ́bẹ̀ yà. Ẹ wo yìí kéré bàbá, owó yìí kéré, mi ìgbẹ́ lé yìí ó kéré o. Ẹ jọ.
Kò dọ̀bálẹ̀ mi.
Bàbá, ẹ mọ́ ìjọba lè ṣèwàyé. Ọjọ́ ti lọ, wọ́n ti ti géètì wa náà.
Ẹ má bínú.
Ọlọ́run ní jẹ́ n pàdé irú yín mọ́ o, ẹ jọ.
Ẹ kú rè. Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ o.
Àgọ́ onílé ta ló wà lé o? Ẹ kálẹ́.
Ìyá Bánjọ.
Ẹ kálẹ́. Ọkọ̀ tá a wọ̀ ní. Lóòótọ́ ó tiẹ̀ ti kọ́kọ́ bínú, ó ti lóun ò gbé wa lọ mọ́.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ kújọ́ mẹ́ta, ẹ pẹ̀lẹ́, ẹ káàbọ̀.
Ẹ kálẹ́.
Ẹ jọ̀ọ́ bàbá, màmí ńkọ́?
Ìyá yín.
Bẹ́ẹ̀ni.
Ní tí ìyá yín dánwò lónìí, láti jọ mo ti dáyè mi ò rírú ẹ̀ rí.
Kí ló ṣe wọn? Kí ló ṣẹlẹ̀?
Ìyá yín kàkàkà ó kà lẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni.
Bàbá.
Kí n má sọ̀rọ̀ kọ, èwo ń bàbá.
Ó dẹ́ ẹ má bínú o.
Àbírọ́ ni sírọ́ mu pa.
Àní ẹ má bínú.
Ìgbà wo lójú òní mọ́ gbogbo ayé ní kú mọ̀? Bẹ́ẹ̀ ni ìyá yín.
Ńbo náà tiẹ̀ wá, ńbo náà wà báyìí?
Ìyá yín.
Ẹ pẹ̀lẹ́ mà.
Màmí, kí ló dé? Ẹ pẹ̀lẹ́. Kí ló dé?
Olúwa Tádé, ẹ tún wá wò mí, ẹ ṣé mo dúpẹ́. Èmi mo jẹ́ ẹni láárí. Ẹ foríjì mi.
Màmá, kí lẹ wí? Ẹ̀yin lẹ sọ wá di òfìfo. Ẹ̀yin lẹ sọ wá di aláìríṣe.
Màmí, ṣé pé ẹ̀yin lẹ ń ṣe wá láti jọjọ́ yìí? Ah! Màmí, kí ló dé? Kí la ṣe?
Ẹjọ́ mi kọ́.
Níbo ni ìyá Bùnmi wá fẹ́ gbà lọ títí di àsìkò ìtura náà? Títí ọba tiẹ̀ jáde lé yẹn dágbére fọ́kọ èèyàn ni. Ìyá Bùnmi! Ìyá Bùnmi! Ìyá Bùnmi! Títì ló wà. Ìyá Bùnmi!
Ìyá Bùnmi. Mo lọ́kọ̀ débi dání mọ́. Ìyá Bùnmi.
Èmi rèé.
Ìyá Bùnmi. Bó ló ti wà látàrọ tí mò ń pariwo ẹ káàkiri inú gbónúlé?
Ebi bí ẹ bá mi náà mọ̀ wà, àbẹ̀wò ìyá àbòmí, ìyá àbòmí.
Sójú mi wá fọ́ ni tí mo fi ní gbogbo nú yàrá kiri mi ìrí ẹ tó jọ ìyá Bùnmi.
Èwo kíkàkiri wa máa wáyàn kí n dàjí, ebi inú ilé lẹ fi mí sí.
Èmi ṣe tán pé mo fẹ́ pa jẹnẹrétọ̀ ni o, mi mọ̀ pé ó dogun kí n máa wá ẹ̀ kiri gbogbo núlé.
Èmi ní iná mọ̀ wà, bọ́yá ìlàlà ni, ẹ lè mọ́ lálàá o, èmi ọ̀dọ́ kan bí mo wà náà lẹ́ bá mi.
Ẹ̀dùn náà. Ṣé o ṣe pé àjẹ́ ni ìyá Bùnmi tí mò ń bá gbélé nítorí Ọlọ́run? Kéèyàn sáfòdìdé lóru kó máa kiri, kéèyàn má rí, kéèyàn má máa wẹ́rà bá ọ̀tẹ̀. Mo mọ Ọlọ́run ó ta sí ẹni mi lọ́wọ́ ọjọ́ kan, kò jù bẹ́ẹ̀ lọ. Àṣírí ẹ̀ tú ìyá Bùnmi. Àṣàjẹ́ ni ọ́. Mo sọ náà. Mo láti rí òtún ńjọ́ kan àṣírí ẹ̀ tú sí mi lọ́wọ́. Àṣàjẹ́ ni ọ́, ìyá Bùnmi.
Kí ló ṣẹlẹ̀? Kí ló? Mami, Daddy, mami, Daddy, Daddy, mami, mami, kí ló lè ṣe? Mami, ẹ ti pa Daddy. Iye ní bàjẹ́ ni yín, mami.
Àjẹ́ ni mí.
Àjẹ́? Ah, mami, ṣe wá rí fún èyí tẹ́ ẹ ṣe yìí, gbogbo aráyé pátápátá ló máa gbọ́.
Tó o bá jẹ́ kí ẹnikẹ́ni gbọ́, màá ṣe ọ́ níkà.
Ẹ tún máa pa mí bẹ́ẹ̀ ṣe pa bàá mi. Ah, mami, kò burú. Màá ròyìn fáráyé, màá ròyìn fẹ́rù ọ̀nà, màá ròyìn fọ́nà kan. Ah, gbogbo ayé ẹgbàá mi o, màá mi ti pa bàá mi o, àjẹ́ ni ìyá mi o.
Ò ń gbẹ̀san bàbá rẹ lára mi ni. Àmọ́ ẹ wonú àwo funfun tí ń bẹ lórí ibẹ̀ hàn. Ìwọ àtìyàwó rẹ tí ń bẹ nínú rẹ̀ kẹ́ ẹ dì í mú. Dàárọ̀ ọ̀la, a máa sọ ìyókù.
Àkàìṣàì má gbà. Èbúrẹ́ o, àkàìṣàì má gbà. Èbúrẹ́. Ọ̀rọ̀ ilé koko. Èbúrẹ́ o, àkàìṣàì má gbà. Èbúrẹ́. Ó sọ sí ni lẹ́nu. Èbúrẹ́ o, àkàìṣàì má gbà. Èbúrẹ́. Ó tún wá buyọ̀ sí kálọ̀. Èbúrẹ́ o, àkàìṣàì má gbà. Èbúrẹ́. Àti pẹ̀rù èyí sí. Èbúrẹ́ o, àkàìṣàì má gbà. Èbúrẹ́. Ìtì ọ̀gẹ̀dẹ̀ tí yóò ṣe fàdábẹ́. Èbúrẹ́ o, àkàìṣàì má gbà. Èbúrẹ́. Irọ́ fùkù tó ṣòro jẹ́. Èbúrẹ́ o, àkàìṣàì má gbà. Èbúrẹ́. Sábàbí ogun àtinújá ni. Èbúrẹ́ o, àkàìṣàì má gbà. Èbúrẹ́. Ọwọ́ aago ìfẹ́ ò ṣe fà sẹ́yìn. Èbúrẹ́ o, àkàìṣàì má gbà. Èbúrẹ́. Omi ìfẹ́ rújú ta ni yóò pọn. Èbúrẹ́ o, àkàìṣàì má gbà. Èbúrẹ́.
Jáde! Olórí ẹyẹ awáyé. Àjáde olórí ẹyẹ ológbòjìgọ̀lọ̀. Ẹgbẹ́ dúdú. Olórí òkété tí ṣe ìránṣẹ́ àwọn àbíkú. Ẹgbẹ́ dúdú. Ìyẹ́ tó wà lọ́wọ́ yín yẹn, ìyá yín fi fà yín wọnú ẹgbẹ́ ayé ni o. Ajá!
Àkàìṣà ìmágbà. Èbúrẹ́ o, àkàìṣà ìmágbà.
Ta nìyẹn o? Wo, ó lè jẹ́ Bánjọ ni. Màá pè padà later ṣùgbọ́n bye. Alright. Baby, báwo ni? Látàárọ̀ tó lóun bọ̀.
Ah!
Ẹ́
Ó dọ̀pẹ́ ti pọ̀ jù, jámájámá lọ kẹjà lọ sí gbogbo ẹ̀.
ó dọ̀pọ̀ ló pọ̀ jù. Ó ṣọ́ pé kò ń ṣe pé ó tún ti lọ sọ́dọ̀ ọ̀gá ọ̀gá sí.
Ah! Wọ́n á ti ṣe pé mi ní nǹkan kan fàyè mi o. Ohun tó wà níwájú mi pọ̀ gan. Oh!
Tí mo ti ń dúró díẹ̀ látàárọ̀.
Járe wo, ní kọ́kọ́ fọ́ gbogbo àwọn eré àkẹjà yẹn, à ń gbowó káàkiri, à ń ṣe nǹkan kan. Ìyẹn ló jẹ́ kí n pẹ́ mọ̀. Owó la ní láti kọ́kọ́ ṣe náà ká tó wá fàbọ̀.
O ṣú ọ̀pọ̀ owó ló wá lọ tó ń ṣe pé owó ọmọ lọ.
Ah! Mi ò ní rònú mi ìjọ̀rọ̀ obìnrin lọ. Mo máa wọ́ obìnrin káàkiri kẹjà níbi tí àwọn ilé iṣẹ́ pọ̀ sí.
Ok, kí ló fẹ́ mu?
Give me anything.
Ṣé kí n gbé favourite ẹ wá?
Me mind.
Alright. Nítorí tí ẹ náà ni mo ṣe ń dì kó má bàa wò ta.
Á dáa fún ẹ jàre. Obìnrin ṣá. Ah, ọ̀gá o. Ẹlẹ́yin obìnrin, ká wọṣọ yẹn ká ṣe nǹkan kan. Mo ló lọ sìn tó di gàgàjìgì.
That's for you, baby.
Let me assist you. Let me do this for you. Let me do this for you. You're beautiful.
Ṣùtẹ̀ rí ọ̀rọ̀ ṣílé tó sọ́nsìn.
Kí ló ṣe ẹ́? Tó bá ti ń ṣe ẹ ẹ bẹ́ẹ̀ yẹn, nǹkan wá ṣẹlẹ̀ ní ẹ.
Gbà.
Thanks very much.
Ṣorí ọ̀rọ̀ landlord mi tiẹ̀ ló ń ṣe mí.
Kí ló ṣe lánàá rẹ̀?
Bí 3 months ago lọ fún mi ní quick notice. Wọ́n ní kí n kúrò nílé yìí, wọ́n fẹ́ renovate ẹ̀. Èmi tiẹ̀ fi pé wọ́n ń ṣeré ni pé bí wọ́n fẹ́ fowó kún wọn lé ni. Àfi bó dẹ̀ ṣe dàárọ̀ yìí tó wá kọlẹ̀kùn mi. Bá ní kí ló dé o? Ló bá ní mo láti kúrò in the next one week nítorí pé 3 months ti pé pé àwọn ní láti renovate bíbá. Mo dẹ̀ ti bẹ̀ wọ́n bẹ̀ wọ́n, kò sí nǹkan tí mi sọ fún wọn, ṣé ni wọ́n ò gbà. Mi tí wàá mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe lọ́rọ̀ ilé yìí sí, gbogbo ẹ ti sú mi. Láti jẹ́ pé bóyá níbi iṣẹ́ mi sí wọ́n máa fún mi lówó sí láti fi gbálé, wọ́n ò ní fún mi. Salary tó ń sọ fún wa gan-an èlò ni kò tó nǹkan kan. Mi tiẹ̀ tí mo mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe báyìí, gbogbo ẹ kọ̀ tiẹ̀ ti sú.
Tinú, Tinú. Sórí, níbi tí ẹni kí n ti bẹ̀rẹ̀ náà. Sórí o kọ́kọ́ máa ń sound funny sometimes. Ìwọ ń pè rẹ ní salary àná. Ṣé salary ni wọ́n ń gbà yìí? Ẹ́ tó bá rà àwọn tó ń gba salary, ẹsẹ̀ wọn ló máa ti mọ̀. Wàá mọ̀ pé bàtà tó yàtọ̀ sí bàtà. Ìwọ ló ní kámú orí ẹ̀ lásán. Salary oṣù 4 yẹn ló ní ìdánwò yẹn.
Ẹ ṣé, ẹ ṣé.
But dúró Tinú, sórí ọ̀nà tó máa ń fi ń ṣẹ̀ mí ó pọ̀ gan.
Easy now.
Nígbà tán fún ẹ ní quick notice láti bí oṣù 3, mi dẹ̀ ń wá bí everyday. O tiẹ̀ try, o sọ létí mi rí. Kọ̀ọ̀kan.
Mi mọ̀ pé mi sọ fún ẹ. Ah ah.
Anyway, ìfẹ́ lórúbọ ẹ lójú rọ̀rọ̀ love ní every time tí máa ti dé bí. Ó dàbí pé ta máa ṣe ń sìn ní wípé ẹ̀yin ò ní ìdí pé à ń jáyàrá, máa wo nǹkan tá a lè ṣe sí.
Baby. Mo nǹkan tó máa ń ṣe mí ni pé mo kàn ń try fún mi gan. No, mi kì í fẹ́ gbé problem mi lé lọ́rùn ni.
Wo bí, wo bí, Tó bá rí ọ̀run mi, wàá rí i pé ó kì í dáadáa. You can never be a problem to me. Eh? Ṣorí màmá sọ pé mò ń náwó díẹ̀ lórí. O kì í ṣe ẹrù, o kì í ṣe commodity. You are useful to me. Ó dẹ̀ yẹ kí mi náà lè máa make you happy. Of course now.
Sórí wọ, ọmọ bó ṣe ń yí ọ̀rọ̀. Professor ló ẹ kò jẹ́.
Ah, mi ń ṣe professor. Tó bá rí professor, irúgbọ́n professor máa ń ṣe báyìí. Ṣorí tí mo tún wá fẹ́ kó mọ̀ ni pé ṣé wọ́n pé ìwọ gangan ló influence brain mi because you are highly intelligent.
Thank you.
And I trust you. I love you.
So, sọ fún mi kí ló fẹ́ jẹ ń sìn? Kí ni kí n ṣe fún ẹ?
Èmi, the choice is yours.
Your favourite.
Anything from you, I take it.
Kí ni ọbẹ̀ ramala?
Tó bá jẹ́ Ọ̀yọ́ náà ló fẹ́ kí n lọ, dídí nìyẹn.
Okay, kò sí wàhálà.
My camo girl.
You're not going anywhere today.
Anyway, I'll pass the night here. But a máa kọ́kọ́ dé àwọn ibì kan mọ̀ pé ọ̀sán ọ̀sán sì làwọn à ń sìn. A máa dé àwọn ibì kọ̀ọ̀kan.
O ti lẹ́ẹ̀kọ́ máa jáde jù. Tí ká wà nílé ká jẹun.
Owó ní láti ń wọlé. Ẹ ọmọ pé yóò tún gbọ́dọ̀ kọ́mọ̀ jù lọ́rọ̀ obìnrin ẹ̀tẹ́ máa wọ̀ ọ́.
Okay, jẹ́ iná bẹ̀ ṣàlàyé.
You are too sweet. All right.
All right.
Àbí kí wọ́n bẹ gbé pot máa dáná.
Má fi sáà bá girlfriend kọ́kọ́ sọ̀rọ̀.
Ah, èmi ti pa fóònù mi. Voice mail mi.
Bọ́lá! Bọ́lá o! My dear, sáré bá mi mú checkbook mi. Fẹ́ kọ check kan fún mi. Ṣe kíá, ṣe kíá, ṣe kíá, ṣe kíá.
Gbé mọ́tò jáde.
Bánjọ, Bánjọ, Ṣé lè ló fẹ́ lò?
Ẹ, mo ti gbọ́.
Driver!
Daddy, daddy, nǹkan tẹ̀ ń ṣe yóò right now.
Driver! Olùsí ara ẹ̀ ṣé ò gbọ́ pé mo ń pẹ́ ni mo ní kó fún mi kọ́kọ́rọ́ mọ́tò.
Mo ti fún ọ sà. Ayé ẹ fẹ́ bàjẹ́ ṣé èmi ní kí n lọ gbé mọ́tò padà síbẹ̀ yẹn?
Ṣó wà lọ́wọ́ ẹ ni? Bánjọ mú wa fẹ́mi kọ́kọ́rọ́, fẹ́mi kọ́kọ́rọ́. Má bínú, gbà lọ gbé mọ́tò yẹn padà síbi tí Bánjọ fẹ́ kó gbé padà sí. Ṣé ilé lè káwa gbé lọ àbí?
Ẹ gbélé lọ.
Kò ṣe.
Daddy, bọ́dá mi ò lè máa dictate fún wa nulẹ̀ every time now.
Sórí yóò dàrú o, tèmi yé mi o, tèmi yé mi o, ẹ fi Bánjọ sílẹ̀ o.
Kó jọjọ máa yé yín, mi ò tiẹ̀ lọ mọ́.
Wọ́n á fi mọ́tò pa ẹ jẹ́ pọ̀ ní bẹ́ẹ̀.
Èmi ò lọ mọ́ o, mi ò lọ mọ́.
Dádì, wọ́n kọ́ ọkọ lọ sí ọjà rẹ̀. Bọ́lá mọ́tò kọlù ẹ kókó bẹ́ẹ̀ yẹn fẹ́.
Ẹ má dàgbà.
Mi ò bínú tàbí mi ò bínú. Ó tó bẹ́ẹ̀ yẹn tó wọ́n ti tó à.
Ó ṣe èrè ni, Bánjọ ló fẹ́ lo mọ́tò, ó dẹ̀ tún gbé mọ́tò káàkiri. Bánjọ, ìyàwó náà kọ, ṣé wọn náà lọmọ bíi tìyá ẹ ni?
Kèlání. Kèlání. Èmi ló ń rò.
Wo, mo ń rọ ẹ láyé mi ni. Bí kò tó rò ní. Ṣé mọ́tò ní fẹ́ wà kù ni?
Ìgbà táwa mọ́tò kù nǹkan èmi lọ fẹ́ wà, sẹ́mi lọ wà.
Bẹ́ẹ̀ wo ló ń sọ?
Àbọ̀ wà mí. Mo sì ṣe tìgbà títí bàbá ọ̀gá rẹ̀ wà níjọ tó wà ó.
Kí n tẹ pẹ̀lú yẹn?
Débi pọ́dún ẹ̀ rárá mo jẹ́rìí rẹ̀ sí yan. Ọ̀ ṣe bí ẹni pé wọ́n gbá ọ létí.
Ìgbà tí lójú tiẹ̀ ń rí.
Ìgbà tí ni mò ń rí. Sóòrí pé lórí burúkú ni ọ̀gá bá ń jọ. Ṣe ni mò ń ṣe bí ẹni tí kọ́ńsíkọ́n ń bá jà. Ó dàpọ̀ màlè pọ́nbélé ìní. Kò sọmọ gidi láàrẹ̀ rárá. Ìṣẹ̀lẹ̀ wà bí ìgbà ọmọ pọ̀ bí ìgbà tó sàn tó bàjẹ́ ọsàn tó bàjẹ́ bá jábọ́.
Sọmọ gidi lára rẹ̀. Òrí níjò nígbà táwọn màdàmú àti sífù tí wọ́n ń lọ patí tó pa kuruku bọ́bẹ̀ tó ní kí màdàmú àti sífù kí wọ́n bọ́lẹ̀ o, kí wọ́n bọ́lẹ̀ o, mọ́tò yín lòun ó gbé jáde o, mọ́tò yín lòun ó gbé jáde o. Sórí a sì wo ya rẹ̀ ń bi àlébù wa báyìí, a sì yọ fẹ́ tó ní tó wo màdàmú sùsùsùsù tó ní màdàmú gbórí olóńgbò sáyà. Ẹ sọmọ gidi ń bẹ lára eyín o, kéèyàn owó ya rẹ̀ kó ló gbórí olóńgbò sáyà. Ah, mo jẹ́rìí ìyá mi Àbẹ̀ní yóò ti pawọ́dà sílẹ̀ ọmọ báwọn inú kọ́ wọ́n lé pé àbí kọ́ wọ́n ń gi.
Bẹ́ẹ̀ kí wàá lọ kọ́ wọn bá.
Wọ́n pawọ́dà sí ńlá èèyàn tí ẹ lé bọ́ ṣàbòsí kọ́ kọ́pẹ́rẹ́tì. Wèrè lè wá ń bọ̀.
Kí ló máa ń ṣe àwọn ọmọ ìlú òkè náà? Gbogbo yẹn sọ bí pọ́n ló kó wa jọ.
Ta ló ń gbé mi báyìí?
Ẹ tí mo tẹ́ fẹ́ sọ rí, ẹ wo bí dáadáa náà. Elizabeth, wo báwo ló ṣe rí?
Fine. Máa bọ́ bíbá Elizabeth ilé onílé òde rìn kiri.
Ah, Tinú, nígbà tó sọ̀rọ̀ ilé ẹ fún mi, tó ṣàlàyé pé bí àwọn landlord ẹ̀ nǹkan kan bó ṣe ń yọ ẹ́ lẹ́nu, mo wá wò wípé ibẹ̀ yẹn gan kéré fún ẹ tẹ́lẹ̀. Àìmọye mọ́tò tó máa park sí surrounding ṣe everything bẹ́ẹ̀ ni mo fi wá bẹ́ẹ̀ get bíi pé kí n dẹ̀ furnish ẹ̀ in a small way mo ṣe ṣe yìí pé kó manage ibi náà, tó bá dẹ̀ pẹ́ a tún máa advance díẹ̀díẹ̀.
Congratulations, ọ̀rẹ́ mi.
I know, ah. No, ah, wo mi,
Èmi ni mo ní gbogbo bíbá yìí.
ìwọ ló ní lágbára. Ó mọ̀ pé owó ọ̀tẹ̀ ni ó deserve ẹ̀. Tó o bá deserve ẹ̀, mi ò ní ṣe nǹkan tó rí báyìí. Lọ́kẹ́ wo everywhere, wo everywhere. Ẹ nà á.
Tó bá ní pé òun fẹ́ fi yín lẹ̀ báyìí, gbogbo ara ni máa fi bàjá mi nígbà lójú ẹ̀mí mi kọ́ ló ṣe máa fi yín sílẹ̀ o.
Tí o bá sí tiẹ̀, irú Elizabeth yóò lè jẹ́ tiwa náà. Ẹ tó bá jẹ́ pé a máa bọ̀. Wọ́n lé kó wo gbogbo ẹ̀yẹ ibẹ̀ yẹn ti wà.
Kí wọ́n gbogbo bẹ́ẹ̀.
Torí aṣọ kò kì í jó ọ̀ràn lóòótọ́. Ọ̀rọ̀ ẹ ti yé mi. Tí mò ń try láti organize ni pé tó bá di next week, a máa kàn lọ́ra lọ ṣe shopping, everybody máa fine.
Uncle Banji.
Ó jàre, àwọn ó má jẹ́ ó bàjẹ́.
Mo ní láti lọ wọnú ilé yẹn tó bá rí bẹ́ẹ̀dì ẹ̀ bóyá tóbi lówó lówó. Let me go see. Mo bíbí jókòó. Mo ṣe mo dúpẹ́ lọ́wọ́ ẹ.
Àní má máa kúnlẹ̀ fún mi mọ́, dídé dídé dídé. Ó mọ̀ wípé tọkọtìyàwó ló yẹ ká jẹ́, òun la dẹ̀ fẹ́ jẹ́ tí yẹn ń sìn. Nígbà tí ẹrú bá ń kúnlẹ̀ nìyẹn, ayé àtijọ́ náà ń ṣerú yẹn.
Inú mi ń dùn, inú mi ń dùn.
Inú ẹ̀ ò dẹ̀ ní bàjẹ́. Ó mọ̀ wípé ìdùnnú ara wa la jẹ́. Bọ́lọ́run ṣe dá ọkùnrin àtobìnrin nìyẹn.
Wo gbogbo nǹkan tó bá ti ń dáwọ́ sí nílé ayé ẹ̀ báyìí, a máa yọrí sí rere.
Àmín o, ìyá aládùúrà.
Gbogbo tó bá ti ń ṣe báyìí sẹ́, àní a máa dá, wàá máa gòkè gòkè gòkè.
Àmín.
Ah, ọ̀tá ò ní rí díẹ̀ látọ̀rọ̀ lọ.
Àmín.
Ah, èṣù òde ní yá wa.
Tinú, Tinú, ó mọ̀ wípé adùn bá rìn ní ọ̀gàn ni. Obìnrin mi wà tó bá pàdé ẹ̀ báyìí, tọrọ ò ní bá kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀. Ẹ bọ́ tí wọ́n ti máa fún ẹ kọ́bọ̀ báyìí, ó ń di millions of naira mọ́ mi lọ́wọ́ ni.
Really? That's why I love you.
Àlàáfíà fún yín o.
Àlàáfíà fún yín o.
Àlàáfíà o. Alàgbà.
Bọ́lá, báwo ni?
Ẹ káàsán.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ káàsán. Ẹ káàsán.
Àwọn daddy lọ.
Ẹ wà nílé, màá sọ fún wọn sì pé wà round. Ẹ wá jókòó.
Ẹ ṣé.
Kí ni kí n fún yín?
Má ṣe ìyọnu láti wọ ọ̀rá yìí.
Ẹ wá jẹ́ ẹ̀jẹ̀ wọn fún nǹkan. Irọ́ ni ẹ wá nǹkan mú wọ́.
Daddy, ẹ ra sà.
Ẹ rà sà.
Àlàáfíà fún yín.
Pẹ̀lẹ́, àlàáfíà fẹ́yìn náà, ẹ̀dẹ̀kú iṣẹ́ Olúwa.
Àlàáfíà fún yín. Ẹ ra sà. Ẹ ṣé sà.
Ọlọ́run á túbọ̀ máa ṣagbára dọ̀tun.
Àmín, àmín.
Ẹ jókòó. Ilé nílé yín, gbogbo ìgbà tẹ́ bá ti wá bí kẹ́ feel free.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣeun.
Àwọn ọ̀jọ́ ló ní ká wá dúpẹ́ lọ́wọ́ yín wípé a rí owó tẹ́ ẹ fi ránṣẹ́ sí wa.
Èló náà la fi ránṣẹ́ sí yín tíjọ wa ń gbé adúrú yín dìde pé kẹ́ máa wá dúpẹ́ lọ́wọ́ wa. Ah, ah. Tó Ọlọ́run á jẹ́ kẹ́ máa pè wá, Ọlọ́run á dẹ̀ fún wa láǹfààní àti agbára láti máa dá yín lóhùn.
Ẹ̀yin mọ Ọlọ́run ni, àìmọye àwọn ẹlòmíì tó jẹ́ pé wọ́n wà òkè jù yín lọ, ṣùgbọ́n wọn ò mọ Ọlọ́run, wọn ò fowó wọn mọ Ọlọ́run. Wàá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run á túbọ̀ máa bùkún yín.
Àmín àṣẹ.
Ní orúkọ Jésù.
Àmín.
Àmín.
Agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Bàbá wa àti Ọlọ́run wa gbé yín ga, a yìn yín lórí ìdílé yìí torí pé ẹ ní Ọlọ́run.
Ògo ni forúkọ rẹ.
Jẹ́ Ọlọ́run alààyè, á fi bàbá wa ilé yín lọ́wọ́. Gbogbo nǹkan bá dáwọ́ lé, Ọlọ́run jẹ́ kó máa yọrí sí rere.
Àmín.
Láti ìsìn lọ, Ọlọ́run wà pẹ̀lú wọn.
Àmín.
Títí dé òpin ayé wọn, Ọlọ́run wà pẹ̀lú wọn.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Àmín, àmín, àmín.
Ẹ gbà wá! Dádì! Ẹ gbà wá!
Níbo ni ẹ?
Kí ló ṣẹlẹ̀?
Kí ló dé? Ẹ gbà wá, ẹ gbà wá. Kí ló ṣẹlẹ̀?
Chief, what?
Ẹ́ kí ló dé? Ah! Hey!
Ọmọ yìí ti kú. Olùṣọ́, ọmọ yìí ti kú.
Ó mà ti kú.
Dírẹ́bà rè kìlá rè.
Ó dà. Yé!
Lord have mercy.
Ayé mi. Ṣé ti kú báyìí?
Ó ti kú.
Ọ̀!
Accident ni.
Yé! Mo jẹ gbèsè. Mo jẹ gbèsè o. Ah!
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
Ẹ́!
Àsìkò ariwo kọ́ leléyìí o.
Ah!
Ẹkún kọ́ ló ń kàn. Bá a ṣe máa contact àwọn òbí ẹ̀. That's the next step.
Yé!
Ẹgbẹ́ kú ìwọlé lọ.
Mo jẹ gbèsè, mo jẹ gbèsè.
Ẹgbẹ́ wọlé, ẹgbẹ́ wọlé, ẹgbẹ́ wọlé.
Ayé mi, ayé mi.
Tíkẹ́ẹ̀tì yẹn fún mi sẹ́.
Ilẹ̀.
Tún mi wò. Lórí olójú bí ojú kàmbá yìí. Ẹrù ìwọlé lè tó gbé wọlé.
Nílé ilé wa ni.
Kí ló dé?
Kò sí nǹkan kan, ayọ̀ náà ni. Kọ́kọ́rọ́ àbáwọlé àbájáde ó ní. Kọ́kọ́rọ́ títọkọ̀ tó ń bá wọlé tó ń bá jáde mẹ́ta ni, méjì wà lọ́wọ́ madam, ẹyọ kan tán fún mi rè. Nílé ilé wa.
Kí ni ọgbọ́n tẹ́lẹ̀ kọ́ wá sí?
Ọ̀gá, ikú tó pojú bẹ́ẹ̀ ni. Òwe ní pamọ́ ni. Níṣẹ́ bí àyín náà la wà tí agbálẹ̀ tó fò sánlẹ̀ tó kú, ìyá yín náà sì la wà, dírẹ́bà yín awakọ̀ yín tó fò sánlẹ̀ tó kú, tá a wà ní kú kàn, níṣẹ́ báwa mẹ́ta náà la wà ń yá yín. Ìrẹ̀lẹ̀ wa ọ̀gá, èmi náà fẹ́ jèrè àwọn ọmọ mi.
Ṣé ọ̀rọ̀ tí ò ń sọ orí ẹ pé ṣá? No, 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 jẹ́ kí n rè lọ́wọ́ ẹ̀. Ìgbà wo ló ti bẹ̀rẹ̀ iṣẹ́ ń bí? Ìsìn ló ṣẹ̀ṣẹ̀ rí pé wọ́n kú.
Tó bá jẹ́ towó oṣù tẹ́ ẹ bá ní ń padà wá, ń padà wá gbà. Ṣùgbọ́n tẹ́ ẹ bá lẹ̀ ní fún mi mọ́, orí ìyá mi, orí bàbá mi yóò gbà lọ́wọ́ yín. Ìrẹ̀lẹ̀ wa. Mo dúpẹ́ lọ́wọ́ èmi, mo dúpẹ́ o. Ẹ ṣé, òun relé. Ọgbọ́n káwọn aládàá yín tó lè ká mọ́ bí ẹ tó ń sìn. Pé tá bá ti wá bí ìlànà ìlànà ẹ ṣé o. Ọ̀gá, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Is he alright? Bọ́lá.
Ṣé ẹ feel pé sense wà nínú ọ̀rọ̀ tí bọ̀bọ́ yẹn sọ?
Come off it. Sense wo ló fẹ́ wà nínú ọ̀rọ̀ tí idiot olórí burúkú eléyìí fẹ́ sọ níwájú mi? Idiot. Wá ọ̀gbẹ́ni tó fẹ́ fòrú lọ yìí, kó má jẹ́ kó fẹ́ jí mi lẹ́rù, bóyá ó fẹ́ kó nǹkan nínú àwọn kan tó wà stop bẹ́ẹ̀, jẹ́ kí n lọ wo idiot ẹ o. Crazy man.
Daddy Banjọ. Ah, ẹ dìde jàre. Ah.
Kí wọ́n sùn.
Ẹ sùn, ẹ ń meditate. Ṣé bẹ́ẹ̀ lè sọ pé ẹ fẹ́ wá ṣe nǹkan sàlẹ̀ ẹ̀dẹ̀ tí a sáré sùn lọ? Ìgbà tẹ́ mọ̀ pé oorun ń kùn yín, níbẹ̀ bá dẹ̀ ti gòkè wá ká wá sùn. Ẹ́ mo dẹ̀ wẹ̀gbẹ́ títí mi ò rí yín. Ẹ wo ẹjẹ́ máa lọ jàre, oorun ń kùn èmi náà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ọba lè wí lè ṣe. Òde jẹ́ àgbàdúrà. Ààbò yín tí ó dájú tí ó yè koro, bàbá, ẹ wá dáàbò wá. Wọ́n ní ẹni tí ó jókòó níbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo ni yóò máa gbé abẹ́ òjìji Olódùmarè.
Àmín Jésù.
Àwa yóò wí nípa ti Olúwa pé ìwọ ni ààbò àti odi wa. Olúwa, ní òru yìí, bàbá, dáàbò bò wá.
Àmín Jésù.
Gbogbo ọfà kọ́fà tí ọ̀tá bá ń ta sí wa gẹ́gẹ́ bí orí kọ̀ọ̀kan tàbí ìdílé, Olúwa bàbá, bàbá dá padà síbi tó ti wá.
Àmín Jésù.
We cover this house with the blood of Jesus. Jésù Olúwa wa. Ah, ah, lórúkọ Jésù. Praise the Lord. Orun òkun ẹ mọ́ o, ń sì tó fẹ́ dìmọ́ mi orun òkun yàn. Ṣáàjà lọ sùn, rí nǹkan.
Kí ló ṣe? Kí ló dé? Kí ló ń wá? Má máa jà mí láyà náà mi láì gbogbo eré tó ń ṣe yìí. Kí ló ṣe ẹ́?
Gbogbo bí a ṣe ń ṣeré yẹn, ara mi ti ṣe dáadáa o. One time sí mi, mo kàn rí pé ara mi kàn wálẹ̀ wẹ́ẹ̀sì ni.
Ó kàn ṣe wẹ̀tẹ̀.
Àbúrò ni orí ara mi kàn wálẹ̀ lẹ́ẹ̀kan náà ni.
Ẹ̀ bóyá o fẹ́ kí n fọwọ́ kàn ẹ́ díẹ̀ sí i.
Àní yẹn kọjá ní ìgbà pápá àdàṣe yẹn fún nǹkan ọmọkùnrin mi, ó kàn wálẹ̀ lẹ́ẹ̀kan náà ni.
Ẹ̀yìn ìgbà tí wọ́n wá lẹ́yìn sí, ṣé mi ní fọwọ́ kàn ẹ́ ní kó dìde padà ní àbí kí ló sọ lẹ́nu sí?
Ee, mo máa dára, mo dẹ̀ tí mi ò wá nílẹ̀, mo dẹ̀ tí mi ò sùn bí o. Kí máa ṣe bẹ́ẹ̀?
Ẹ kí ló wá fẹ́ ṣe sí báyìí?
Tí wàá yé mi báyìí.
Kí ló wá fẹ́ ṣe báyìí?
Máa ṣe
Ní sùúrù.
Kí ni ti sùúrù, kí ni báyà ni? Mo dẹ̀ tí mi ò ṣe kí ni lálẹ́ báyìí.
Ẹ̀hẹ́n, wo, jẹ́ n fún ẹ Panadol, bí a tó bá lo Panadol tára ẹ bá balẹ̀ dáadáa gbogbo ẹ̀ á pé.
Ṣé ò ṣe eré ni? Ṣé ò ṣe eré ni? Mo sọ fára mi ò lè òní Panadol, Panadol kan dágà ni. Orí ò tiẹ̀ gbéra lẹ́nu ìwé ṣá. Pé tiẹ̀ kọ́.
Irú èmi kò fẹ́ mọ̀ bóyá ó ṣì wà bí àbí ó ṣe àbí ó bí ó rọ̀ ni bóyá ó wà bẹ́ẹ̀ ni àbí.
Bóyá ọ̀rọ̀ tí mo bẹ, bóyá ọ̀rọ̀ abracadabra ni mo bẹ́ sọ ni. Wọ́n ní ara mi ò lè, ara mi wálé, o tẹ̀ tún sọ pé o sọ pé dágà, o sọ pé kìnìún sọ́mọdé yẹn ni. Òbúrú tó kàn ló mọ̀ ìjà rẹ̀.
Ẹ máa gbà mí.
Nísìnyí, ṣó wálé ní àbòsá kúrò ní àbò fún kúrò ní àbòsá pamọ́ ní kí làwọn tó wá ṣe báyìí báyìí ọ̀pá wá sí báyìí.
Káàbọ̀. Báwo dẹ̀ ni?
Ẹ wò, gbogbo bí mo ṣe rìn sí bákan náà ni. Ó sùn mí.
Kí wàá ní next step báyìí? What is the next step?
Kan náà ni ó sùn mí. Ó sùn. Ah, ṣé ẹ̀yin náà wà ní try ibi tẹ̀sán báyìí? Èdè wà kan ṣe sí i.
Ṣé o gbàgbé wípé àjọ ní ọmọ yìí ni? Gbogbo orin tí bá máa rìn láti rí pé ó lálàáfíà ni mo gbọ́dọ̀ ṣe náà. Lórí ìyẹn ló máa sọ pé kí n jọ torí Ọlọ́run. Láti máa bẹ̀ nítorí yẹn.
Ìwọ lóhùn. Báwo ni tèmi ṣe fẹ́ jẹ́ láàrin àwọn ọ̀rẹ́ mi? Kí ni ká ti gbọ́ wípé ọmọ kan ṣoṣo tí mo ní ò lè bá obìnrin ṣe pọ̀? Àti Ọlọ́run.
Títò títò títò. Má jẹ́ kí èèyàn bẹ́ẹ̀ nu jẹ́. Ǹjẹ́ o jẹun látìgbà tó ti kúrò ní?
Ṣọ̀rọ̀ oúnjẹ lèyí tó wà lẹ́yìn. Ebi ò tiẹ̀ pa mí. Ebi ò.
Okay. Wọlé lọ kó lọ relax. Go rest. Take care.
Dẹ̀ náìsì gan-an, ṣé ẹ̀ jáde sọ̀rọ̀ yìí ni?
Àǹtí, wọn ò jáde sí kíni. Wọ́n ti jáde, wọ́n ti wọlé lórí ọ̀rọ̀ yìí. Ibi tí wọn ò tí ì lọ lórí ọ̀rọ̀ yìí, òun ló ń lọ lọ́hùn yẹn. Wọ́n ti lọ lé pásítọ̀, wọ́n ti lọ ọ̀dọ̀ àfà, wọ́n ti lọ lé aláwo, wọ́n ti lọ ọ̀dọ̀ ọlọ́ya, wọ́n ti lọ lé oníṣàngó, kódà wọ́n ti dé ọ̀dọ̀ ọlọ́ṣun, Ọ̀ṣun ọlọ́mọ yọyọ tó yẹ pé èèyàn wá nǹkan ti dọ́dọ̀ ẹ̀ rí. Wọ́n ní kò ṣeé ṣe o. Ẹ wò, Tínú ni kẹ bá mi bẹ̀, bá mi bẹ̀ Tínú. Kó yé ronú, kó má parẹ́ torí ẹṣin inú ìwé kan. Ẹ wò, kó tó múra báyìí pé mo fẹ́ jáde. Mo bẹ̀, mo parọ́wà, mo wàásù títí ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi bá sọ̀rọ̀.
Àǹtí mi, Lizzy kàn sọ̀rọ̀ báyìí. Ẹ wò, bọ̀bọ́ yìí ló gba létí mo wà. Ó tún fọ́nì ìṣẹ́ fún mi. Every month ló máa ń kówó sí àkáǹtì mi. Kò tún sí nǹkan tí mo fẹ́ tí mo béèrè lọ́wọ́ ẹ̀ tí kò kì í ṣe fún mi. Àǹtí mi, ṣé màá ní mi fẹ́ mọ́ ni? Ṣé màá ní mi ṣe mọ́ ni?
Bọ̀bọ́ yẹn nice.
Ah! Ó ti jẹ̀fọ́, tèmi bá mi. Ṣé lèrè? Àǹtí, ṣé lèrè? Ilé bí ilé àbẹ̀rẹ̀wọ̀, ilé bí ilé kọ̀ńténà. Ẹ ká lọ kẹ wá lọ wọlé. Tinú, ká lọ kó wá lọ wọlé ní VGC. Kó wá lọ bá àwọn ọkùnrin gidi bọ́n ṣe ń tọ́jú obìnrin tó ń ra ilé gidi. Ṣé lélẹ́lẹ́ torí Ọlọ́run ẹ̀ẹ́dẹ̀ bá sọ̀rọ̀? Ẹ́ à ń ṣe léyà kàṣílẹ̀ kù sí kó fẹ́ ṣinú ìwé sílẹ̀ bá sọ̀rọ̀, àǹtí ẹ jọ̀ọ́. Ó fowó sàkáǹtẹ̀. Tani? Ah! Tani yẹn?
Bánjọ ló sọ̀rọ̀.
Ọtúndé. Ọdẹ o. Kó sì lọ. Àǹtí ẹ bá sọ̀rọ̀. Sọ̀rọ̀.
Ó rí mi ni.
Má bínú. Ṣé wàá okay?
Ó tiẹ̀ yọ ọmọ mi, ó tiẹ̀ ṣe bí ẹni pé mo wọlé rárá. Kí ló ṣe ẹ́? Dúró náà, ṣé ó ti yá tán náà nìyẹn?
Rárá.
Kí ló ṣe bíi ti báwo? Ó rí pé ìkà ni ẹ́. Ó burú, ó callous, ó wicked, in fact kò sí èèyàn lára ẹ̀. Jẹ́ sọ̀rọ̀! Ah, jẹ́ sọ̀rọ̀! Ṣojú tilẹ̀ eléyìí ni ẹ máa gbà mí, ìwọ bọ̀bọ̀ yìí tún sọ̀rọ̀, ó tún lẹ́nu, ó ń sọ̀rọ̀. Ẹ́ ìwọ tí ẹ kó fọwọ́ bojú kó máa ké pé tiẹ̀ ti bàjẹ́, tiẹ̀ ti ta mí tábù. Ẹ́ Mr Picture ó tún sọ̀rọ̀. Ojú tí eléyìí ṣì dáa. Ìgbà tó dún bá lọ, ṣọ́ọ̀ ní béèrè ọmọ ni. Ọdún kìíní lọ, wọn ò rọ́mọ. Ọdún kejì lọ, wọn ò rọ́mọ. Ìkẹta lọ, wọn ò rọ́mọ. Ìkẹrin lọ, wọn ò rọ́mọ. Camouflage àwọn èèyàn á mọ̀ ó dẹ̀ fọmọ yìí sílẹ̀. Fílẹ̀.
Èmi.
Báńjọ òkóbó fílẹ̀ máa lọ, kò ṣe mọ́, kò ṣe mọ́. Handsome face, nothing. Nothing, kò sí nǹkan kan.
Elizabeth àbí kí ló ń pè ẹ́? Ká tiẹ̀ ní wọ́n fún ẹ ní abẹ́rẹ́ ajá. Ẹ́ tó bá gbòdì lára ẹ, ṣé ìwọ ò mọ̀ wípé tájá bá ń sín ó máa ń mojú náà ni? Kí ló ń ṣe ẹ́ ná? Ẹbí ẹ̀kọ́ dúró ná. Ṣé ó wá tébù ọ̀rọ̀ mi láàrin àwọn ọ̀rẹ́ ẹ ni? Ó wá fi mí ṣẹlẹ́yà láàrin àwọn ọ̀rẹ́ ẹ ni?
Ṣé lẹ́yà lè ṣá? Eléyà kan lélẹ́yìí àbí ò ní tìjú ni ẹ bá mi bèrè lọ́wọ́ ọ̀bọ̀dá òkòbó yìí. Ìwọ bí ẹ̀kọ́ káwọ́ lérí kò máa sunkún, ó tún lẹ́nu ò ń sọ̀rọ̀, àìtìjú ò máa níran o. Eléyà kọ́ rèé wo, ó sì ń dá báyìí o. Ẹ ẹ̀ tí ì ṣe wedding o. Tó dábàá ti sọ pé kàfí ẹ ṣe camouflage ń sìn. Ọdún kìíní kò sọmọ, ọdún kejì kò sọmọ, ọdún kẹta kò sọmọ, ọdún kẹrin kò sọmọ, gbàwó láyé òní. Èlí. Àǹtí ẹ jẹ́ ń sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́ jẹ́ kí n sọ̀rọ̀. Wo Mr. Banjo Okobo, ó máa dáa kó padà sí abúlé yìí kó lọ wá solution sọ̀rọ̀ rẹ̀. Sórí tinú tó ń wò yìí kò lè fẹ́ nísìnyí o. Tó bá wá lọ o, tó bá rí solution sọ̀rọ̀ rẹ̀, tó lọ bá ní pé ẹ máa fẹ́ra yín, àá bá ń bẹ̀ á fẹ́. Ṣùgbọ́n tó bá wá lọ, tó bá máa dé, tó bá ti fọ́kọ, àá gbà pé Ọlọ́run fi sábàbí ni. Ṣó ti gbọ́? Jọ torí Ọlọ́run.
Tinú, Tinú, mo dúpẹ́ lọ́wọ́ ẹ gan. Mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ ẹ gan. Ó ti ẹ̀rọ tíbi tí a ti ń bá bọ̀. Ó ro ìgbà tí mo ti ṣe àwọn nǹkan tó dáa rí. Ó ro tìgbà tá a ti jọ máa wà tá a máa ṣe.
Lọ́jọ́ kan, lọ́jọ́ kan ó tún lọ rúùtù abọ́kọ kú, òpònú ayírádà kí ló dé?
Elizabeth!
Má pariwo orúkọ mi torí Ọlọ́run, má pariwo orúkọ mi. Má pariwo orúkọ mi, ò lè bá ti ọ̀rẹ́ mi jẹ́ lójú tèmi. Sórí ọ̀rọ̀ ẹnu mi yìí máa sọ. Bọ́ ẹ ń sọ nínú fámìlì wa nìyẹn, kò dé ohun wá máa sọ.
Ètò ìsọ ẹ máa pa ẹ́.
A kò lè pa mí, irọ́ ló pa. Òkóbó, ọ̀wá láì ọ̀rọ̀ yìí ò lè pa mí. Picture, ọ̀rọ̀ yìí ò lè pa mí o. Torí áńgẹ́lì ni Ọlọ́run fi mí ṣe fún Tinú. Ó rẹ̀ lè wá kó wá bá tiẹ̀ jẹ́ àṣìlẹ̀ yàkàṣìlẹ̀ kù sí fi sílẹ̀. O ti gbọ́?
Kò
Ẹ jẹ́ akọ́ṣì bọ́ta, ẹ bọ́ta, ẹ bọ́ta, ẹ bọ́ta, ẹ kó sì lọ́kẹ́ lọ́jọ́. Ire o. Ìta à.
wọn ní rábọ̀ ẹ̀,
Wọ́n á rí.
wọn ò ní rí i.
Mo ní wọ́n á rí.
Elizabeth!
Ẹ́
Dúró ná. Ṣé ìwọ ni mò ń fẹ́ ni?
èmi kọ́ ló ń fẹ́ o, ṣùgbọ́n ọ̀rẹ́ mi tó ń fẹ́ mi ò lè la ojú mi sílẹ̀ káyé Tinú bàjẹ́. Yes.
Dúró ná. Sórí irú ẹ̀yin tí ẹ máa ń ṣe bí ẹni wípé aṣọ ọ̀rẹ́ mi sáìsì mi. Ilé olówó báyìí ni bàtà tálíkà ń jẹ sí. Èmi ni mo sọ fún ẹ bẹ́ẹ̀, tí n bá bá ẹ fà á, ẹ̀rù á bà ẹ́. Elizabeth!
Àlùbáríkà ni, àlùbáríkà níṣẹ́ ìyọnu ló dé bẹ́ẹ̀.
Irọ́ ló pa òmọ tó ń jálùbáríkà ni wàá mọ̀ pé tó bá mọ tó ń jẹ́ bẹ́ẹ̀ ni wàá mọ̀ pé kankan ò sí lára ẹ̀. Èmi ni mo sọ bẹ́ẹ̀, tí bá bá ẹ fà á, ẹ̀rù á bà ẹ́.
Láyé ẹ má lè rí fún mi mọ́, láyé láyé ẹ má lè rí fún mi mọ́, ta ni wọ́? Èmi ni wọ́n lérí fún. Wà láìpẹ́ tó bá tún lérí fún mi, màá ní kó bá ojú kó bójú yẹ ẹ jẹ́. Àwọn olóṣìṣẹ́ á wọ́ àwọn Àtíkù ní kẹjà, àwọn kúnlẹ̀kúnlẹ̀, àwọn tó dé tún nàbà, wọ́n á bà tìjú, wọ́n á bójú ẹ̀ jẹ́, wọ́n á dismantle ẹ̀. Àwọn mẹ́wàá àwọn eléyìí mi ló ń lérí fún. Wo wá bí tó bá tún wájẹ́ tó ní kuru bẹ́ẹ̀ ni wojú mi dáadáa. Sórí péré méjì yìí, èmèrè pọ́nbélé ògbóǹtarìgì èmèrè ni mí. Sórí ìyá mi ọlọ́ṣun ni ìyá mi. Oníṣàngó bàbá mi, Ṣàngó á bá ẹja. Ṣàngó á bá ẹja. Dẹ̀ ń lérí fún abẹ́ máa rí ọlọ́bẹ̀ ń lérí fèmí.
Ṣàngó tó dárúkọ yẹn ò máa rí ìjà Ṣàngó yẹn. Èmi ló sọ fún bẹ́ẹ̀ yẹn. Èmèrè ẹ, èmèrè ẹ, máa ka ẹ wálé. Èmi ni òun rẹ́rìn ẹ̀rín gbẹ̀yìn lórí yẹn. Ẹbí ẹ kọ́.
Irọ́ ló pa.
Ẹ
Irọ́ ló pa. Kó sì bọ́ta jọ.
wọ́n Okóbó sì dára ju obìnrin tó jẹ́ àsáàrùn lọ.
Ẹ ṣe.
Tí ẹsẹ̀ adìyẹ ò bá dá ní pálọ̀, ẹnu pẹpẹ ẹ̀kọ́ ló yẹ ká ti gbọ́. Má jọ ẹ lójú. Wá gbọ́ mi. Alọ́ ní tiẹ̀, abọ́ ní tèmi. Wá fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀.
Irọ́ ló pàjọ́.
Èmi bá ń jọ.
Ẹ ṣe fẹ́ lù mí ni lù mí. Ó yá lù mí. Láti ẹ̀jẹ̀ tó àjọ ọkùnrin ló máa ń sọ̀rọ̀, àwọn ọkùnrin ló máa ń sọ̀rọ̀.
Èmi.
Ọkùnrin. Bọ́ọ̀ta.
Tó bá jẹ́ ti èjì obìnrin tó gbé kọ́ràn ló ń fún ẹ lára, máa sọ fún ẹ.
Bọ́ọ̀ta kò jẹ́ káwọn ọkùnrin gidi wọlé. Bọ́ọ̀ta. Àní ẹ bọ́ọ̀ta. Ẹ lọ ire o. Ẹ ṣe. Àǹtí,
Ó ti pọ̀ jù.
ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ṣé mo sọ̀rọ̀ jù? Àǹtí, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ṣé rí tẹ́ńṣọ̀n tó wà lára ẹ̀ ti lọ́lẹ̀ sìn? Olórí burúkú olóṣì òkóbó yẹn ni tẹ́ńṣọ̀n náà rẹ̀, ara ẹ̀ ti lọ́lẹ̀. Sórí nǹkan burúkú tí mo mú kúrò nílé ayé, yẹ kó lọ sí church ká gba ìlú ká ṣe patí ká wá máa jó pé orí burúkú jáde láyé ẹ̀, òṣì àdánù ó jáde láyé ẹ̀, kó wá lọ wá ọkùnrin tó pé, ọkùnrin tó pé ó yẹ kó lọ wá ọkùnrin tó pé. Ah!
Kí ló ṣe? Kí ló dé? Kí ló wá? Ee, má máa jà mí láyà náà, mi láì gbogbo ilé tó ń ṣe.
Bánjọ, èwo ló wá dúró sídìí ọkọ̀ tó wọlé sí? Èmi ni bàbá tó bí ẹ. Mi ò dẹ̀ fi ẹ́ lẹ̀ nídìí pọ́blẹ̀mù ẹ̀yà mo dẹ̀yìn lẹ́yìn ẹni. Ẹlẹ́dàá igun ò fi ẹ́ lẹ̀. Bẹ́ẹ̀rù bá kòkè bó kanlẹ̀, ó tún níbi tá à ń gbé e sí. Ah ah, Débánjọ, wọlé. Ṣoré tí gbogbo ètò sì ń dààmú ẹ tó ń dààmú ẹ lọ́kàn yìí, gbogbo ẹ̀ ń bọ́ àdìtàn, ó ń bọ́ àdàfi sẹ́yìn bí eégún fi sọ. Ó yánu lé Bánjọ. Come on. Bánjọ, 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 ẹ̀ẹ̀mélòó mo pè ẹ́?
Ẹ̀mẹ́ta.
Ẹ̀ẹ̀mẹ́ta. Ìmùlẹ̀ tó wà láàárín bàbá àti ọmọ, ó wúwo, ó sì ju erin lọ. Ìmùlẹ̀ tí a kì í kọ̀, tí a sì lè sọ fáráyé gbọ́. Débi wípé tó bẹ́ẹ̀ gẹ́, tó wá di wípé o ò lè bóbìnrin ṣe mọ́. Mo wá rò ó pé ó yẹ ká fi lọ ẹni tó ní wá àjà.
Àjà.
Ó yẹ ká ṣe kéde o.
Ká fi lọ àjà.
Lọ àjà.
Mọ̀ pé tí ẹ kò bá dẹ́kun àdúrà, ẹ máa máa ní Bánjọ ní ara ni o. Ẹ máa máa pa Bánjọ ní àpasáyé ni. Tadéníkárò, ṣọ́ra, ṣọ́ra, o ò gbọ́dọ̀ bínú kó má bàa kúkú òjijì. Wóò! Tí gudugbẹ̀ bá jábọ́, ọmọ rẹ kankan tó jẹ́ èso rẹ tó bá wà láyé, wọn ò gbọ́dọ̀ fojú kan Bánjọ o. Àìjẹ́ bẹ́ẹ̀, Tadéníkárò, ó kú àkúrò. Tadéníkárò, ìkìlọ̀ rèé o.
Ìyá Bánjọ, mo ti lọ wọ̀ ẹ́ bedroom tí mo mọ̀ pé bí ló wà.
Ṣé kò sí?
Kó má bàa sí náà ni ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, mi ò ní fẹ́ kó bọ́ sí àpò bínú ẹ̀. Jọ, torí Ọlọ́run, má bínú. Sórí gbogbo ohun tó bá jẹ mọ́ àdúrà àbí lórúkọ Jésù àbí pé àwọn wòlíì kan wá bí wọ́n ń wọnú ilé, wọ́n ń gbàdúrà, èmi ò fẹ́ mọ́nú ilé mi.
Ẹ wá ná, kí lẹ̀ ń sọ lẹ́nu tí ò dùn yín ná, wípé ká má gbàdúrà mọ́ nínú ilé yìí? Ṣé ẹ̀yin ò mọ̀ wípé ogun kógun yòówù kó lé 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 lé, kò sí nǹkan míì tó lè ṣe yàtọ̀ sádùúrà?
N tí mò ń sọ fún ẹ, ó jẹ́ kó yé ẹ, kì í ṣe àṣe pé mò ń sọ̀nà go. Mi ò fẹ́ àdúrà mọ́nú ilé yìí. No more in Jesus' name in this house.
Ẹ wo, a máa máa gbàdúrà ni o.
N tí mo bá ń fẹ́ nu ilé ni kò bá mi fẹ́ o. Mo ní mi ò fẹ́, there is no more in Jesus' name in this house.
Àdúrà la máa máa gbà, àdúrà ni lọ́jọ́ gbogbo. Báwo nìyẹn ṣe máa wà tó máa lóhùn ọ̀fẹ́ gbàdúrà?
Owó tí mo ní nìkan.
Ẹ máa fún ẹ, jẹ́ ká yanjú ètò wà ní.
Ẹ wo, èmi ò ní dákẹ́ àdúrà o, òun ló sì máa bá wa ṣẹ́gun gbogbo ogun tó wà náà.
Mọ́mì, ẹ wá, ṣebí ọkùnrin ló ní ilé kẹ, dáàdì ní kẹ má ṣàdúrà lólé.
Ṣé Orí tiẹ̀ pé ṣá.
dandan ni? Mọ́mì, ẹ má gbé yẹn wá o, mi ò fẹ́ ta sí yín o, mi ò fẹ́ dá sọ̀rọ̀ aládùúrà dé yẹn ni o. Wọ́n ní kẹ má gbàdúrà mẹ́ẹ̀ẹ́dẹ̀ múra kankan. Ṣé dáàdì mi kọ́ ló ní ilé ni? Àti pápá gan, ṣé kí lẹ́ ń fàdúrà wá? Ṣé owó lẹ̀ ní ni àbọ̀mọ̀lẹ̀ ń wá?
Kí ló kún ẹ̀ ń bẹ̀? Bàbá ẹ̀kọ́ ni mo bá sọ̀rọ̀ ni? Kí ló kún ẹ̀? Ṣé ìwọ ni mo bá wí ni?
Kí ni kí n ṣe, kí n daṣọ bojú bá ń sọ̀rọ̀ ni?
Ẹ fi mi sílẹ̀ jáde, jẹ́ kí n bá wí jọ, kí ni?
Ẹ dúró náà, ṣé ẹ wá fẹ́ nà mí ni?
Bánjọ, ṣé ìṣepọ̀ mú gbóyó ṣá?
Ta ló ń bóyó? Kí ni mo gbóyó? Kí ni? Ẹ jọ, ẹ má.
Orí kò bàjẹ́, ó bàjẹ́.
Ṣé rí wọn? Ẹ fọ ọ̀rẹ́ mi mú.
Bẹ́ẹ̀ni.
Ẹ má tún tíra ìmọ̀láyé yín.
Ṣé mi ló bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Ogun gbóyó ni. Ogun gbóyó ni.
Ẹ má fọ tàbí mímú wọn o.
Tí bá fọ tẹ́ ní mú, kí ló máa ṣe? Ṣé o Bánjọ, ṣé o máa nà mí ni?
máa jọ iná jẹ, má fọ tàbí mímú o. Ẹ fọ tàbí.
Ṣé o máa nà mí ni?
Mọ́mì, máa lù yín. Má gbá yín o.
Bánjọ, ó máa lò ká.
Ọlọ́gbà ẹ kọ́ kí ni. Bánjọ. Ìrìbà làwọn ilé ìfẹ́.
Ṣé ẹ sọ fún mi? Ṣé ẹ sọ fún mi? Bánjọ fọ aṣọ mọ́ mi lọ́rùn, ẹ̀dẹ̀ ń wòrọ̀. Mo ṣẹ̀ṣẹ̀ wá gbà pé nǹkan bí ti ṣẹlẹ̀ nílé. Kò wá burú o. Ṣé wá ní ibi tá a wá bàdé yìí? Bóyá Bánjọ ló bí mi ni o, bóyá èmi ni mo bí Bánjọ, ó dìgbà náà nù.
Tadéníkárò, Tadéníkárò, ìwọ àti ìyàwó rẹ, ẹ lọ bẹ̀ Bánjọ, kẹ́ dọ̀bálẹ̀, kẹ́ pa rúburúbu, kẹ́ bẹ̀ kó má bínú. Ajá kì.
Kí òjò tó ṣú dẹ̀dẹ̀ yìí kó má bàa rọ̀ síbi tí ò dáa. Ẹ bẹ̀ kó má bínú.
Àkàìṣà ìmágbà. Èbúrẹ́ o, àkàìṣà ìmágbà. Èbúrẹ́. Ọ̀rọ̀ ilé kọ̀kọ́. Èbúrẹ́ o, àkàìṣà ìmágbà. Èbúrẹ́. Ó sọ sí ni lẹ́nu. Èbúrẹ́ o, àkàìṣà ìmágbà. Èbúrẹ́. Ó tún wá bùyọ̀ sí kálọ́. Èbúrẹ́ o, àkàìṣà ìmágbà. Èbúrẹ́. Àti pẹ̀rù èyí sí. Èbúrẹ́ o, àkàìṣà ìmágbà. Èbúrẹ́. Ìtì ọ̀gẹ̀dẹ̀ tí yóò ṣe fàdábẹ́. Èbúrẹ́ o, àkàìṣà ìmágbà. Èbúrẹ́. Irọ́ fùkù tó ṣòro jẹ́. Èbúrẹ́ o, àkàìṣà ìmágbà.
Mo ní kó jẹ́ ká pe ọmọdé yìí, ká bẹ́ẹ̀. Tó bá jẹ́ dọ̀bálẹ̀ ló gbà, ká dọ̀ fún. Tó bá jẹ́ kúnlẹ̀ ló gbà lọ́dọ̀ ọwọ́ náà, kí wọ́n náà kúnlẹ̀ fún. Ṣé báwa la bí àṣà ní fílẹ̀ fẹ́ kó pàjẹ́?
Ẹ̀mí Olúwabùnmi Àjíkẹ́, ṣé ẹ máa gbọ́rọ̀ tẹ́ ẹ̀ sọ jáde lẹ́nu? Ṣọ́rọ̀ gidi lè tẹ́ ẹ̀ sọ yìí? Kí èmi kúnlẹ̀ fún ọmọ bíbí inú mi? Ẹ́ ọmọ gbá mi létí tán, ó láyà láyà, ó gbé ọwọ́ ẹ̀ sókè, ó gbá mi létí, ẹ tún sọ fún mi pé kí n lọ bẹ́ẹ̀. Ah! Ṣé ní tẹ́lí kí n lọ bẹ̀rẹ̀?
Ẹ̀yin lẹ mọ̀ yẹn ò rà mí rárá. Ẹ bẹ̀ mí, ẹ bẹ̀ mí, wàhálà tí nìyẹn. Ẹ máa gbé láìpẹ́ mi lọ ni. Ẹ jẹ́ kó yẹ yín gan. Ẹ lè pa mí, èmi lèmi lè pa yín. Èmi ò bá yín láyé ni, mi ò dẹ̀rọ yín.
Wo ọmọ aṣerú ẹ̀ fún ẹ.
Sórí kò tó dálẹ̀ sí sórí ló ti jẹ́ kó bínú lọ yẹn o.
Lọ́lẹ̀ gbàjáde. Wọ́n mọ̀ máa ṣerú ẹ̀ fún ẹ o. Lásán yìí, ọmọ lásán yìí, Ọmọ kọ́mọ, ọmọ kọ́mọ gbáyà mi létí.
Bánjọ, Bánjọ.
Mo gbé, mo jọ.
Daddy.
Mo gbé, mo gbé, mo gbé.
Yé.
Àkàìṣà ìmágbà. Èbúrẹ́ o, àkàìṣà ìmágbà. Èbúrẹ́. Ọ̀rọ̀ ilé kọ̀kọ́. Èbúrẹ́ o, àkàìṣà ìmágbà. Èbúrẹ́. Ó sọ sí ni lẹ́nu. Èbúrẹ́ o, àkàìṣà ìmágbà. Èbúrẹ́. Ó tún wá bùyọ̀ sí kálọ́. Èbúrẹ́ o, àkàìṣà ìmágbà. Èbúrẹ́. Àti pẹ̀rù èyí sí. Èbúrẹ́ o, àkàìṣà ìmágbà. Èbúrẹ́. Ìtì ọ̀gẹ̀dẹ̀ tí yóò ṣe fàdábẹ́. Èbúrẹ́ o, àkàìṣà ìmágbà. Èbúrẹ́. Irọ́ fùkù tó ṣòro jẹ́. Èbúrẹ́ o, àkàìṣà ìmágbà. Èbúrẹ́. Sábàbí ogun àti inú já ní. Èbúrẹ́ o, àkàìṣà ìmágbà.
Mi máa sọ fún àwọn ọmọ ìjọ wa, àtèmi àtàlàgbà, a máa wá fàdúrà jagun nínú ilé yìí.
Ìbálẹ̀ tọkùnrin ò gbọ́dọ̀ já. Ọ̀rọ̀ àgbà tọmọdé ò gbọ́dọ̀ mọ̀.
Mo fẹ́ wá máa lọ ná.
Ó wá dàdí tú ẹlẹ́rù méjì. Ará ayé bá wa dá sí i. Alára ẹ̀gbọ́n báwo ló ṣe rí? Tó bá ṣàjẹrò rí ẹ̀jẹ̀ àmọ́. Ọmọdé wa. Àgbà
Ẹ rà mà, ẹ kú ìlú. Wọn náà wọ́n ń bọ̀, wọ́n ní kẹ́ ẹ ní sùúrù fáwọn. Ẹ rà, àbí kí n gbé jòkó fún yín?
Ẹ má worry, ẹ má worry.
Ẹ rà o.
Ah, Sisi Bọ́lá, báwo ni? Ṣé ò sí?
Ẹ mọ́mì lọ sọ pé kí wá rí yín fáwọn ọ̀rọ̀ kan sí. Ẹ torí nídàájí yìí mo lálàá kan, mo dẹ̀ ṣàlàyé fún mọ́mì, so wọ́n ní pé kí n wá sọ fún yín.
Bó làlá náà ṣe lọ?
Ẹ bó ṣe rí nìyí.
Jáde nílé yìí o. Ẹ kí lè.
Gbàmí, ẹlẹ́dàá àwọn bàbá mi ò ní gbà, ẹlẹ́dàá bàbá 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 mi ò ní gbà, ẹlẹ́dàá ìyá ìyá bàbá bàbá mi ò ní gbà.
Lórúkọ Jésù, lórúkọ Jésù, gbogbo ẹ̀yin ẹ̀mí òkùnkùn. Ẹ jáde, ẹni tí ó jókòó níbi kọ̀kọ̀ Ọ̀gá ògo, òní ó máa gbé abẹ́ òjìji Olódùmarè. Àtúkọ̀ wípé àyà yóò pa àlejò, wọ́n fi ìbẹ̀rù jáde níbi kọ̀lọ̀fín wọn. Ìjẹ́ tí ó bá rí bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin ẹ̀mí òkùnkùn, mo pa láṣẹ lórúkọ Jésù, ó yẹ parẹ́ dànù.
Àmín, àmín,
Ẹ parẹ́, ẹ parẹ́ níwájú Sèrúbábélì.
àmín, àmín, àmín.
Thank you, Holy Spirit.
Olúwa, Olúwa,
Thank you, Holy Spirit.
ẹ ṣé pásítọ̀.
Àlàáfíà fún yín.
Ẹ ṣé,
Àlàáfíà fún yín.
àmín, ẹ ṣé.
Àlàáfíà fún yín. Pẹ̀lẹ́. Èṣù ò ní borí wọn. You are coming on you?
Jésù á ṣẹ́gun fún wa. Àbá ti wá lẹ́yìn ikú dádì láti wá fàdúrà ràn mí lọ́wọ́. A máa wá yalé yẹn sí mímọ́ lálẹ́ ọ̀la. Ẹ sọ fún mọ́mì pa à ń bọ̀.
Ẹ ṣé mà.
Ó dàbọ̀. Máa ń kí mọ́mì o.
Ẹ jáwé kò ní dá afẹ́ tó wà ní kọrin burúkú nulẹ̀ yìí. Àwọn eléyìí.
Kí ló dé Bánjọ?
Mọ́mí, àwọn olùsí.
Bánjọ. Àwọn tó ń wá láti church pé kán wá ṣe prayer fún wa nù.
Fún kí nìyẹn?
Ó rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa nulẹ̀ yìí. Ó rí pọ̀rọ̀ wa ń fàdúrà gbogbo àjálù dáàdé kú.
Nítorí pé bàbá mi kú ẹ fẹ́ ṣe prayer. Ẹ kí ni yẹn? Èyí ṣẹ̀ṣẹ̀ ń kú ni.
Bánjọ, kí ló máa ń ṣe ẹ́? Ṣé a ní ìdá àti gbàṣẹ lọ́wọ́ ẹ̀ka tó ṣe prayer nulẹ̀ yìí? Báwo ló ṣe ń ṣe báyìí? Wọ́n wá ṣe prayer ní kí ló dé ń ṣe kó dẹ̀ tó bá ẹ jọ ẹ bá wa kọrin jàre.
Olùgbàlà.
Olùgbàlà ní bàbá ní bàbá. Olùgbàlà, olùgbàlà ní ọmọ ní ọmọ. Olùgbàlà.
Kò ní dá afẹ́ tó bá tún kọrin gbàlà nínú. Ẹnu yẹn ja ilé bàbá yín níbí ni. Ṣé ṣọ́ọ̀ṣì yín wo ni? Pásítọ̀ ẹ̀ ń jára yín bírè ni.
Bọ̀dá mi, ẹ take it easy.
You are mad.
Bánjọ. Ní sùúrù.
Kí ló dé?
Àdúrà ló lè ṣe ohun gbogbo.
Níbo?
Àdúrà ló lè ṣe ohun gbogbo ní sùúrù. Ká fi gbogbo nǹkan síwájú Ọlọ́run. Ògo ni fún bàbá àti fún ọmọ àti fún Ọlọ́run.
Bí ó ti wà láti wá ṣe, ọbẹ̀ nísìnyí, bẹ́ẹ̀ ló sì máa rí ní ìgbà gbogbo, ayé àìnípẹ̀kun. Àmín.
Tí Olúwa já Jèhófà nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀. Olùgbàlà.
Olùgbàlà ní bàbá, ní bàbá. Olùgbàlà, olùgbàlà ní ọmọ, ní ọmọ. Olùgbàlà ní ẹ̀mí mímọ́. Olùgbàlà ní mẹ́ta lọ́kan.
Olùgbàlà.
Olùgbàlà, olùgbàlà ní bàbá.
Bánjọ torí Ọlọ́run, Bánjọ torí Ọlọ́run, Bánjọ torí Ọlọ́run. Mo gbé, mo gbé, mo gbé, mo gbé, mo gbé, Bánjọ pa mí, Bánjọ pa mí, Bánjọ, Bánjọ, Bánjọ torí Ọlọ́run, torí Ọlọ́run, torí Ọlọ́run, torí Ọlọ́run.
Mọ́mì, máa fi ọwọ́ mi pa yín. Mọ́mì, máa fi ọwọ́ mi pa yín.
Torí Ọlọ́run.
Máa fi ọwọ́ yín pa.
Wọ́n ṣáà ti lọ.
Máa pa yín, mo kò sí tó bá ṣẹlẹ̀, máa pa yín.
Bọ̀dá mi, bọ̀dá mi, kí lè ṣe gbogbo eléyìí fún náà? Kí lè ṣe báyìí fún un?
Wò Bọ́lá, kò lè yí ẹ, kò lè yí ẹ jáde. Wọ́n tẹ àwọn mọ́mí wọn mọ́mí yìí ló jáde, kò lè yí ẹ.
Ẹ dẹ́ máa sọ fún mi pé kò lè yé mi, kò lè yé mi. Kẹ́ ẹ ṣàlàyé fún mi, ẹ ṣàlàyé. Nǹkan tẹ́ ẹ ṣe inú wa ò dùn léyìí o. Inú wa ò dùn léyìí o. Nǹkan tẹ́ ẹ ṣe inú léyìí, bọ̀dá mi, inú yóò dùn rárá mi. Kàbí kí ni kọ̀?
Ni bá má jẹ́ kí irú ọjọ́ òní wáyé, àmọ́ mo rí i pé ìwọ nìkan ni ó mọ́ láàrin wa. Mo sì rí i pé inú òkùnkùn biribiri ló wà. Àmọ́ jẹ́ kí mọ́mí dé.
Kí ló dé? Bánjọ, Bọ́lá, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tẹ̀ ń sunkún?
Mọ́mí, ẹni kí ló dé tí à ń sunkún? Ọ̀nà wo lẹ gbà? Irin wo lẹ rìn tẹ́ fi débi tẹ́ dé?
Ọ̀nà kọ̀lọ̀fín. Mi ìgbọ̀nà kọ̀lọ̀fín kankan. Ẹ̀yin náà ṣàmọ̀ pé gbogbo àjálù tó ń jálù wá nulẹ̀ kò dùn mẹ́mi náà nù. Mi mọ̀ nǹkan kan pa ẹ̀. Mo fọlọ́run búra. Kódà mo fi ẹlẹ́dàá ẹ̀yìn ọmọ tí mo bí búra, mi mọ̀ nǹkan kan pa ẹ̀.
Mọ́mí, ẹ̀yin òbí, ìgbà tí ẹ bá hùwà àbòsí kan, kàkà kẹ́ gbéra yín ṣépè, màmá fẹlẹ́ dá àwọn ọmọ ṣépè. Ìyẹn ò ní jẹ́ tiwa láéláé. Mọ́mí, ọ̀nà ẹ̀bùrú wo lẹ gbà? Kọ́lọ́fín wo ló wà ní ìgbésí ayé yín? Ọ̀nà wo ni ẹ rìn tẹ́ fi ní gbogbo nǹkan tẹ́ ní?
Kò burú. Ọlọ́run ti sọ pásìkò ọ̀rọ̀ tó sọ ni. Ìrìn ìgbésí ayé mi àti bí gbogbo ọ̀rọ̀ ṣe rí lónìí, ó bẹ̀rẹ̀ látorí ìyá tó bí mi lọ́mọ. Ìyá tó bí mi lọ́mọ, àwọn náà ṣekú pa bàbá mi.
Ìyẹn ni pé màmá yín ló pa dádì yín.
Àwọn ni. Kò wá tán síbẹ̀. Lẹ́yìn tí màmá mi rí wípé àṣírí ti tú sí mi lọ́wọ́, wọ́n pinnu, wọ́n tutọ́ sókè fojú gbà wípé tí n bá fi lè sọ fún ẹ̀dá alààyè kan pé àwọn máa ṣekú pa mí. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ọ̀nà àìríjẹ àìrímu tá a wà nígbà náà kò ṣẹ̀yìn màmá mi.
Àjáde olórí ẹyẹ awáyé, àjáde olórí ẹyẹ ológbòjìgọlọ, olórí òkété tí ṣe ìránṣẹ́ àwọn àbíkú. Ẹgbẹ́ dúdú. Ìyẹ́ tó wà lọ́wọ́ yín yẹn, ìyá yín fi fà yín wọnú ẹgbẹ́ ayé ni o. Ó fẹ́ kí ẹ lówó tipátipá.
Ah! Owó ẹ̀jẹ̀.
Kò ná yín ní nǹkan kan. Àkọ́bí ọmọ yín ọkùnrin là ó ṣe é fún, torí òun nìkan ló pé ọmọ kan kò tí ì jábọ́ ní ara ẹ̀. Wàyí o, tó bá jẹ́ ikú lẹ fẹ́, ẹ dúró tandi. Tó bá jẹ́ owó lẹ fẹ́ tí èṣù ọ̀dàrà ń ṣe ọ lákòóso ẹ̀, ẹ dìmọ́ra yín. Ajá!
Yìí o, àwo ti kúrò ní takọtabo, ó ti di tí akọni kan tí ṣe awo àwọn ìṣẹ̀ṣe. Bùnmi, parẹ́. Ìjì!
Abala àbábọ̀ mi rèé o, gbogbo nǹkan tí mo mọ̀ jù báyìí lọ. Mi ò mọ kókó mi mọ̀.
Màmí, màmí. Yorùbá ní ẹ̀dá tí kò bá mọjú òkùnkùn kó má ṣe dá òṣùpá lóró. Ibi tí ẹ̀yin rí mọ̀ nìyẹn. Bàbá tó bí mi sọ fún mi ìgbà tí ọ̀rọ̀ kan ọ̀rọ̀ pé ní kété tí ẹ kúrò ní ọ̀dọ̀ Àjàyí pé n tó tún ṣẹlẹ̀ rèé.
Ìjì! Ṣáṣ! Na ọwọ́ rẹ síwájú. Àbárí àtàkẹ́tẹ́! Tí o bá délé, ṣì gba ọwọ́ rẹ wò. Ohunkóhun tó bá bá níbẹ̀ fi lé iwájú àkọ́bí ọkùnrin ọmọ rẹ. Ìjì! Ṣáṣ! Ṣáṣ! Ajá! Bánjọ, ó ti di okùn ọlà àwọn òbí rẹ láti òní lọ. Àìkọ́ o, àìkọ́. Ohun gbogbo tí wọ́n bá ní ní orúkọ rẹ ni. Lóòótọ́ àwọn ni wọ́n bí ọ, àmọ́ wọn ò gbọ́dọ̀ gba ìdọ̀bálẹ̀ rẹ mọ́. Àwọn ni kí wọ́n máa tẹríba fún ọ. Ohun tí o bá fẹ́ ni wọ́n ń láti bá ẹ fẹ́. Ohun tí o bá fẹ́, wọ́n ń láti kọ̀ ọ́. Ajá! Tàdé nìkan rò Bánjọ, àwo ni o, kò bá wí ò gbé.
Tádé. Tádé dẹ̀ fi àdúrà ọ̀rọ̀ lábàtàbàtà báyìí pamọ́ fún mi.
Mọ́mì. Nípa pé wọ́n ti sọ àdúrà di èèwọ̀ wa nínú ilé ló fa gbogbo sábàbí yìí. Bẹ́ẹ̀ sì ni kò ṣeé kọ́ ni, a kì í sì wí fún ọmọ aráyé. Màámi, ìràwé kì í dájọ́ ilẹ̀ kó sùnà. Mo fẹ́ jáwọ́ nínú àlàáfíà mi tí gbogbo yín fi ń gbé ìgbésí ayé rere. Mo sì fẹ́ ṣe é kí lè tú àbúrò mi Bọ́lá sílẹ̀ nínú ìgbèkùn àti ìnira tó wà.
Ah! Ah! Yeah! Yeah! Ah! Orí mi! Orí! Ẹ̀yìn mi! Inú mi! Ah! Ah! Ah!
Mummy.
Bọ́lá, èmi pẹ̀lú ẹ̀ ti di ọ̀sán àti òru lónìí. A ò tún gbọ́dọ̀ pàdé mọ́, a ò gbọ́dọ̀ fojú rinjú mọ́ láyé, nítorí wípé funfun ni wọ́, dúdú ni àwa yòókù tí à ń gbénu lé èyí tó kù èmi nìkan. Àṣẹ àjà ni pé ẹ̀jẹ̀ mi tí kò bá mọ̀ nídìí ọ̀rọ̀ òkùnkùn yìí, tí àwo bá ya, a ò gbọ́dọ̀ fojú rinjú mọ́. Bóun tí òun wò nínú ilé yìí, àtàṣọ àti gbogbo ẹ̀, ohun àjà ni, tẹ̀sù ní máa lọ, má mú kankan, ó di gbére. Àgbé ló dinú igbó jìgùn jìgùn, àlùkò ló di ẹ̀yìn ọ̀dàn jìndùn jìndùn. Ẹran tí ọ̀ka bá sọ, ẹnu ọ̀ka ní gbé. Òkò tí àjà bá jù, tajà ní ṣe. Ó tún doko aláwo.